Ẹ̀yin èèyàn, àṣé òótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tán lágbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Ní báyìí o, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ pẹ̀lú gbogbo àwọn àṣírí kàbìtìkàbìtì tí òṣèré ilẹ̀ wa Ọlátòun tú nípa ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tẹ́lẹ̀, ìyẹn arábìnrin Ọmọ́táyọ̀ Sànúsí tí gbogbo èèyàn mọ̀ sí Ìyàn Aládùkẹ́. Ẹ mọ̀ pé níbi oṣù mélòó kan sẹ́yìn, Ìyàn Aládùkẹ́ jáde tó ní Ọlátòun Ọlárẹ̀wájú tó jẹ́ òṣèrébìnrin ilẹ̀ wa wà lára àwọn tó da ilé òun rú, tó sì sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ burúkú nípa Ọlátòun lórí ìkànnì ayélujára rẹ̀. Kódà níṣe làwọn èèyàn dẹnu bọ Ọlátòun tí wọ́n ní ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni. Àṣé bíyàn Aládùkẹ́ ṣe ń bá Ọlátòun jà lórí ayélujára, ó ń bá jà lójú ayé náà, nítorí pé Ọlátòun ti jáde báyìí tó sì tú àṣírí pé Ìyàn Aládùkẹ́ lọ parọ́ mọ́ òun lọ́dọ̀ ọkọ òun. Ó ní Ìyàn Aládùkẹ́ sọ pé òun àti Fẹ́mi Adébáyọ̀ jọ ní nǹkan papọ̀. Ó ní lálẹ́ ọjọ́ tá à ń wí yìí, ọkọ òun náà bí ẹni máa kú. Ó ní bí eré bí àwàdà, ìgbésẹ̀ tí Ìyàn Aládùkẹ́ gbé yìí ló fa ìpínyà láàrin òun àti ọkọ òun. Òṣèrébìnrin yìí ní kò tán síbẹ̀ o, ó ní Ìyàn Aládùkẹ́ pe àwọn èèyàn pé kí wọ́n má pè òun síṣẹ́ fíìmù mọ́. Ó ní kì í ṣe pé ó gbàjẹ́ lẹ́nu òun nìkan o, ó ló tún lọ ṣògùn sóhun. Ọlátòun Ọlánrewájú ní àtisùn wá dogun, ìfúnpá òun wá ga gègèlè, kódà orí ayélujára lòun máa ń wà láàrin òru. Ó ní Ìyàn Aládùkẹ́ àti ẹ̀ máa pe àwọn mọ̀lẹ́bí òun láti mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé òun. Bẹ́ẹ̀ ló tó fẹ̀sùn kan Ìyàn Aládùkẹ́ pé ó gbìyànjú láti fún ọmọ ìyá àwọn ọkùnrin ní mílíọ̀nù 1 náírà tó bá lè gbọ̀nà ẹ̀bùrú wọnú WhatsApp òun. Ní jẹ́jẹ́ lòun jókòó tí Ìyàn Aládùkẹ́ wá òun wá. Ó lóun wá nítorí pé òun ṣàkíyèsí pé òun náà ní àkàndá ọmọ lọ́wọ́. Ó ní Ìyàn Aládùkẹ́ ló máa wu òun kóun kọ́nà tóun gbé gbà tóun fi ń tọ́jú àkàndá ọmọ òun tó ń lọ bí ọdún 11 báyìí. Ọmọ náà sì ń ṣe dáadáa. Ó ní eléyìí ló jẹ́ kóun mú Ìyàn Aládùkẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n. Láwọn wá di aláṣìírí ara àwọn táwọn ń sọ̀rọ̀ fún. Ẹ mọ̀ pé níṣe ló fẹ́ máa lo òun láti máa sọ ọkọ rẹ̀ Fẹ́mi Adébáyọ̀ káàkiri oko eré àti láti máa gbọ́ gbogbo ohun tí wọ́n bá sọ nípa rẹ̀ lágbo òṣèré. Ní gbogbo èèyàn lè máa wo Iyán Aládùkẹ́ gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ jẹ́jẹ́. Ṣùgbọ́n ìkà àti oníṣẹ́ ibi ńlá ni Iyán Aládùkẹ́. Níparí ọ̀rọ̀ rẹ̀ yìí, Ọlátòun fi ẹ̀mí rẹ̀ kọ́ Iyán Aládùkẹ́ lọ́rùn pẹ̀lú bó ṣe ní tí aburú kankan bá ṣẹlẹ̀ sí òun lẹ́yìn tóun wá tú àṣírí yìí tán, ní kí wọ́n mọ̀ pé Iyán Aládùkẹ́ ló wà nídìí ọ̀rọ̀ tó rò fi ń ké. Lẹ́yìn tí tóun sọ gbogbo eléyìí tán ló wá gbé ìgbàsílẹ̀ ohun kan tó ṣe nígbà tóun àti Iyán Aládùkẹ́ ń sọ̀rọ̀ jáde, àtohùn tí Iyán Aládùkẹ́ fi ránṣẹ́ sí i nígbà táàrin wọn dán mọ́rán. Ẹ̀yin èèyàn, ohun tó wà sínú ìgbàsílẹ̀ ohun ní agbára débi pé gbogbo àwọn èèyàn tó ti jáde tó ti ń bú Fẹ́mi Adébáyọ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ibẹ̀ tí wọ́n ń gbè lẹ́yìn rẹ̀ báyìí. Kódà àwọn kan ní pẹ̀lú ohun táwọn gbọ́ nínú ìgbàsílẹ̀ ohun yìí, kò yẹ kí ìdílé Adébáyọ̀ bá Iyán Aládùkẹ́ ṣe láyé àti lọ́run mọ́. Ẹ̀yin èèyàn, kẹ́ ẹ tó gbọ́ báwọn èèyàn ṣe ń bẹ Fẹ́mi Adébáyọ̀ tí wọ́n ń gbè lẹ́yìn rẹ̀ báyìí, kọ́kọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtì kàbìtì tí Iyán Aládùkẹ́ sọ nínú ìgbàsílẹ̀ ohun wọ̀nyí. Ohun táwọn èèyàn wọ̀nyí sọ bá a lè yé yín dáadáa.
Mo wá gba nǹkan jẹ́ seriously tí máa ṣe interview gidi tí máa àti tó ṣẹlẹ̀ àti tí ò ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní máa tán. Ó yá, let's go there.
Ó máa wà brutal gan.
Iṣẹ́ ń ké tó kíní yẹn wá sí mi lọ́kàn o.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo iṣẹ́ ń ké tó tí mò ń jọra wọlé tí mò ń ṣe kíní kan. Bẹ́ẹ̀ ni kíní yẹn wá sí mi lọ́kàn pé kí ló ó máa ní tù lọ́wọ́, ó máa lágbára lọ́wọ́, kí ló dé tó ń ṣe rẹ̀ báyìí? Òun fight ẹ̀ ní o.
A dúpẹ́ tí nǹkan báyìí ò tiẹ̀ ṣẹlẹ̀.
Ẹbí ò ti lọ accuse Fúnkẹ́ ni. Ṣé mo ká Fúnkẹ́ ni?
Irọ́ ni.
Ṣé bá lọ? Mo ti lọ accuse ẹ̀ tó sáré pè mí tó ní òun ò máa ká. Mo ti ṣe fídíò sí, mo ti send ẹ̀ sórí direct message.
Irọ́ ni. Ah, ah.
Oh. Said the whole world will know.
Àǹtí Táyọ̀, mo deliberately láti má gbé call yín ni because kí ni ìtumọ̀ pé à ń bára wa ṣe tá a máa máa fi ẹ̀jẹ̀ sínú, tá a máa fi tutọ́ funfun jáde fúnra wa? Kí ló dé? Torí pé believe pé mo mọ so much nípa yín, torí pé believe pé ẹ ti sọ so much nípa, ṣé ẹ̀ṣẹ̀ ní bí mo ṣe sọ fún yín pé àkíní kan mo ní the only thing, torí pé tí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi, kí làwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi? Ẹ fẹ́ parọ́ mọ́kọ yín, ẹ fẹ́ ṣe kí lórúkọ yẹn, ẹ jọ̀ọ́ tó ń ṣé irú ọ̀rọ̀ yẹn ṣó dùn gbọ́ létí kí n lọ bọ́ síta kí n lọ sọ? Ṣé believe pé tí mo bá sọ díẹ̀ nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún mi pé ọ̀rọ̀ Lateef, Pé kí lorúkọ ẹ̀, tí mo bá sọ àfọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ fún mi fún ọkọ yín.
Mo fẹ́ fọ́ gbogbo ẹ̀ lójú ni. Kí ló fẹ́ mọ̀? Kí ló ṣe? But tí mo ta ni mo fẹ́ jáde sọ̀rọ̀ fún tí ò ní believe.
Bó ṣe wà nìyẹn, wọ́n á ní ìyàwó ò lè rí tì.
Wọ́n ní pé ẹ̀yin tẹ̀rọ bẹ́ẹ̀ ń jagun, Ọlọ́run má jẹ́ jagun tó máa ja bí máa dà bí máa ṣe dá màá ní mo ṣe burú tó. Èmi tẹ́ pé tí bá ń jà, mo máa ń dijú ni.
Kí lorúkọ ẹ̀? Ọlọ́run máa ẹ̀ka rí kò ṣe dáadáa. Gbogbo ohun táwọn èèyàn máa sọ ni pé ṣé ìyàwó ẹ̀ fẹ́ rí tì ní.
Báwo ló ṣe mọ̀? Tí wọ́n bá fún wọn ní fact.
Àyè tó máa Ọ̀dẹ̀ ni mọ̀ pé sàkà ló pọ̀ jù bẹ́ẹ̀.
Ó gbọ́ àwọn ọ̀rẹ́ tí wọ́n tún pọ̀ tẹ̀, gbogbo wọn máa dẹ̀yìn lẹ́yìn ẹ̀ nítorí ọmọ ìbàjẹ́ yẹn máa pọ̀. Mi fẹ́ máa tún sọ, ó tí ṣó ti yẹ.
Ọ yá, ó ti yé mi, ó ti yé mi.
Ìbàjẹ́ yẹn máa pọ̀, gbogbo bí tí mo gbé lọ, gbogbo ọ̀rọ̀ Latif, gbogbo à.
Ẹ má tiẹ̀ sọ yẹn. Ah, ẹ gbọ́dọ̀ sọ ọrùn yẹn jáde o.
Ta ni máa sọ yẹn fún tí ò ní believe?
Wọ́n ọ̀dẹ̀ ní bẹ́ẹ̀ pé rọ ni. Ah, Mo ní wọn ọ̀dẹ̀ ní bẹ́ẹ̀ pé rọ ni.
Ẹ́.
Àwọn obìnrin ayáwèrè gan.
Ta ni máa sọ fún tí ò ní believe? Òun bá máa lanú níbi tó bá wà báyìí, kò ní lè jáde síta. Jọ̀ọ́, ṣó máa lè jáde síta?
Níbo? Ẹ má tiẹ̀ sọ̀rọ̀ yẹn mọ́.
Ó máa cripple gbogbo wọn ni cripple. Ṣé wọ́n bá wá ní kó cripple èèyàn, máa cripple gbogbo family yẹn ni. Wọn ò ní lè jáde síta.
Kò sẹ́ni tó máa lè sọ ha.
Bàbá àwọn ọlọ́tún máa padà wá bẹ̀rẹ̀ pé kí n sọ pé irọ́ ni mo pa. Damage control. Yóò ní bá mọ́.
Kò ní bá mọ́ o. Nígbà tẹ́ bá ti lọ ṣáájú, ẹ wá dúró nǹkan tẹ́ sọ lọ́jọ́ yẹn. Tẹ́ bá lọ ṣáájú nǹkan báyìí sá, ẹ wá tó wá padà máa gọ́ọ̀tì tàbí pé irọ́ ni mò ń pa. Mo ti gẹ́ẹ̀tì reason tẹ́ fi ní ẹ̀mí máa lọ sí i.
Ẹ̀mí máa lọ sí i. Ọlọ́run, ẹ̀mí máa lọ sí i.
Ẹ wò ó, Ọlọ́run tí ẹ̀mí jẹ́ ká rí rẹ̀. Mo píṣọ̀ gbogbo kinní yẹn ní brain mi, mo lọ́lọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀.
Kílẹ̀ tó ń ṣe rí. Kílẹ̀ tó. Jọ, brand wo ló fẹ́ associate pẹ̀lú ẹ̀?
Kò sí o. Má gbọ́ gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ yẹn ò dáa. Tó bá yẹ pé opponent èèyàn ló bọ́ síta tó sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, possibility wà kan wò pé ah, ṣe bẹ́ẹ̀ jẹ́ on the business, but Ọlọ́run, ah, tí wọ́n dẹ̀ ní mọ́ ìpè gbogbo kinní yìí sàkámàjẹ ni, ète obìnrin ni. Kò sẹ́ni tó máa rántí pọ̀bìnrin létè lọ́wọ́ mọ́ o.
Olúwo ètè wèrè wo tí máa fi fact back ẹ̀ up.
Ah, Ọlọ́run tí ẹ̀ ń jẹ́ ká rí ewé ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Ó ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni.
Ewé ò ní ṣẹlẹ̀. Ah, mi ò lè picture ọ́ tẹ̀ ń sọ́jọ́, mi lè picture ẹ̀ ní brain mi. Ah, Ọlọ́run ní jẹ́ ìwé ò ní ṣẹlẹ̀, ìwé ò ní ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rí ẹ̀, Ọlọ́run ní jẹ́ ká rí ẹ̀. Peace máa wá lágbára Ọlọ́run. Peace máa wá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ pé èèyàn ti bà nǹkan jẹ́ pátápátá nìyẹn. Kí wàá ní tùmọ̀ pé èèyàn ṣe nǹkan tó máa fẹ́ tọ̀ mí tó máa fi beat ara ẹ̀ pé à, kí ni mo ṣe lẹ́yìn pé lọ́jọ́ tí mo sọ fún yín, mo ní à, ẹ̀yin gan máa fẹ́ ro tàrí dunú.
Ó ṣe fún àrídùnnú tẹ̀ ń sa àdárúkọ ẹ̀kọ́ tí ẹ mọ tó ń ṣẹlẹ̀. Ìyẹn tí wọ́n ń kọ́.
Òótọ́ ni.
Wọ́n á jẹ́ kó mọ̀ pé èmi ò dájú.
Ìgbà tí wọ́n kọ́ ní ọ̀gá Bello máa ní stroke, mi ò process ẹ̀, mo fi ní ṣán láṣìírí lọ́wọ́ yín, wọ́n á fi ní stroke ni.
Wọ́n á ní stroke. Orúkọ tán ní ọ̀fẹ́ kó bàjẹ́, máa bá wọn bàjẹ́ yànnàyànnà yànnàyànnà yànnàyànnà. Wọ́n á padà ní stroke.
Ah ah.
Bíbẹ̀ ah, má jẹ́ nǹkan fíìmù lórí wọn.
Ẹ wá lèmi ò ní collect. Báwo mi ṣe ní collect nígbà tí gbogbo ọ̀rọ̀ ẹ bá ṣẹlẹ̀?
Báwo ló ṣe fẹ́ collect?
Mi
Ọmọ tí mo ọmọ tó mú mi lọ church. Káyà ọmọ mi lè yá, òun náà ní issue, omi àdúrà, bẹ́ẹ̀ làṣírí wọn ti tú.
Táyọ̀, àwọn ọ̀gá mi lò wọ́n á pa mí, wọ́n mi ọ̀tá mi ò ní gbé rí mọ́ ní industry.
Báwo lọ ẹ fẹ́ pẹ́? No, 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 no. Wá dúró, ọ̀rọ̀ tí mo sọ ìkàlẹ̀ yìí dé tó. Báwo ni, èwo ló jẹ́ tiẹ̀ bẹ̀?
Nígbà tó tẹ bá ní ibẹ̀ làṣírí wọn ti tú.
No. Mo ń rìn kiri, no. Oh God, ọ̀dẹ̀ ní ẹ̀ ọ̀dọ́.
Ẹ mọ̀ pé bí mo ṣe ń drive yẹn, bẹ́ẹ̀ ṣe ń sọ, yàrá mi ṣe gbì wípé ẹ́ àwọn ọ̀rọ̀ tí ò gbọdọ̀ bọ́ síta lọ̀rọ̀ yẹn.
Tí wọ́n rí ìyẹn ló le jù ní gbogbo plan mi. Plan mi kékeré tí mo tó yẹ pé tí bá dáríjì kan tó sì wù mí kì í ṣe kí n bring down Instagram page ẹ̀.
Instagram page wọn?
Bẹ́ẹ̀ ni. Wá bẹ̀rẹ̀ láti Zero follower.
Báwo lè yẹn ṣe máa ṣe yẹn?
Mò ń wá ẹni tó máa bá mi ṣe, kódà mo lè sanwó. Mò ń wá ẹni tó lè bá mi bring it down.
Instagram page wọn?
Yes.
Kí ni ìyẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Ah no, kó lè feel it, torí ó ti dé state kan nílé ayé, àwọn nǹkan tó jọ́ lójú ni mò ń sọ yẹn.
Wípé ok, oh yeah, ẹ̀yin lẹ súnmọ́ wọn, ẹ̀mọ́ tó jọ wọ́n lójú jù.
Àwọn nǹkan tó sọ jọ́ lójú ni mò ń sọ.
Tọ́ ẹ̀yin èèyàn yìí náà ti gbọ́ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì tí Ìyá Aládùkẹ́ sọ nínú àwọn ìgbàsílẹ̀ ohùn wọ̀nyí. Èyí sì làwọn ohun táwọn èèyàn sọ nípa rẹ̀.
Ṣe rí lórí voice note tí Ìyẹn Aládùkẹ́ tó jáde síta, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, torí pé ẹni tí wọ́n finú tán òun ló gbé voice yẹn jáde. Reason tèmi ò fi lọ́rẹ̀ẹ́ kò rí kó sùn nìyẹn. Ẹ̀yin tó jẹ́ pé tí àkekèé bá ti ta yín wẹ́rẹ́, ọ̀rẹ́ lẹ máa pè. Tí kọ̀ìnkọ̀ìn bá ta yín, ọ̀rẹ́ lẹ máa pè. Ẹ ẹ̀ láṣìírí, ọ̀rẹ́ náà ni. Ẹ ṣọ́ra o, torí pé mo gbọ́ voice yẹn, inú mi dẹ̀ bàjẹ́, torí pé ohun tó ṣẹlẹ̀ sí àǹtí yìí, moment yẹn, ọ̀rọ̀ tí ó sọ kò lè jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ṣùgbọ́n tó bá ń rò ó sínú, ṣó yẹ kó sọ síta? Torí pé gbogbo ohun tó wà nínú voice yìí, ah, tó máa ń pé èrò ọ̀tá ò ní ṣẹlẹ̀ wá lórí. Tí obìnrin yìí bá ṣe nǹkan tó lóun á ṣe yìí, nǹkan á bàjẹ́. Ṣùgbọ́n moment tó wà, bí ò tiẹ̀ ní ṣe é gan, bóbìnrin á ṣe sọ̀rọ̀ náà nìyẹn, torí bóbìnrin ò lọ́pọlọ. Tí nǹkan bá ti ń ṣe wá, tínú bá ń bí wa, á máa sọ gbogbo ẹ̀ wùrùwùrù ni. Òun ni tẹ bá bẹ́ obìnrin mi pẹ̀lú ọkọ ẹ̀ tó bá ń bu èpè, ẹ máa wò ó ni pé ṣé wọ́n á sì tún bára wọn sùn báyìí? Ọlọ́run, wọn á bára wọn sùn lálẹ́. So obìnrin, ọ̀rọ̀ àsọtán ti pọ̀ fún wa jù. Ẹ̀kọ́ kan nìyẹn. Ẹ yé máa fìbínú sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ ń sìn? Bóyá kò ní nǹkan kan tí ó ṣe, ẹnu yẹn lásán náà ni. Ọ̀rọ̀ àsọtán wàhálà ni. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tán. Tá bá dẹ̀ ń báyàn sọ̀rọ̀, ká máa fi làákàyè ṣe. Ṣé wá rí ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Ọ̀rẹ́ tó jẹ́ pé àṣeyọrí tó ń ṣe nílé ọkọ gan kò tẹ́ lọ́rùn, torí pé òun ò lórí ọkọ ọ̀tọ̀ ni. Kò sí bẹ́ẹ̀ ṣe lè close pẹ̀lú èèyàn tó ọ̀rẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa, tọkọ ẹ̀ ń ṣe dáadáa fún ẹ, tó rí pé olórí ọkọ òun dẹ̀ léléyìí, ọkọ tó ní ọkọ tí ò ní láárí ni wàá ní problem. So ẹ ṣọ́ra fọ́rẹ̀ẹ́. Ẹlẹ́ẹ̀kẹta ni pé Ọlọ́run má jẹ́ atẹ́nítìkà, ìyẹn Aládùkẹ́ tẹ́nítìkà, torí pé obìnrin tó gbé voice yìí jáde, ha, tẹ bá gbọ́ voice yẹn dáadáa, òun ló ń ti ọ̀rọ̀ sí ẹni yẹn gan lẹ́nu. Ìgbà tí ó ní ọ̀gá Bello tẹ́tẹ́ sọ yẹn, ah, ẹ tiẹ̀ má jẹ́ ká lọ bí yẹn. Ohun tó bá fẹ́ kó sọ, òun ló ń tì í sí lẹ́nu. Ṣùgbọ́n àǹtí yẹn ò smart. Táǹtí yẹn bá smart ni, wàá mọ̀ pé ẹni yìí ń record voice ẹ̀, tàbí ẹni yìí fi fóònù sí speaker níbi tó jókòó sí. Méjì yẹn ni. Àwọn èèyàn ti sòwò ìyá alágbàpọ̀ ń sìn débi pé tẹ bá jókòó tẹ̀ ń sọ̀rọ̀, máa fura o, ó lè jẹ́ ẹni tó ń record voice ẹ̀ wá. Ọ̀rọ̀ ò gbọ́dọ̀ pọ̀ jù, níwọ̀n níwọ̀n ni. Má jẹ́ kí tí ẹ lè níbi táwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọ́n lè máa record ẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ṣerú nǹkan táǹtí yìí ṣe yìí, wọn kì í lálẹ́, wọn kì í lábọ̀. Ìdí ni pé ilé ti dàrú. Ọ̀rọ̀ yìí pọ̀ débi pé tán bá gba àǹtí yìí padà sí family yẹn, kò lè jáláró, kò lè jó lóṣù. So ó better kí wọ́n kúkú má wulẹ̀ gbá gan ni, torí pé ọ̀rọ̀ yìí pọ̀, ọ̀rọ̀ yìí ti bà nǹkan jẹ́. Ẹ ṣọ́ra ṣe, obìnrin burú.
Tó máa sọ pé èṣù lobìnrin, tó bá ń pè wá ní ẹlẹ́nu yànyàn, ẹ jẹ́ káwa náà máa fọwọ́ bò. Tó bá sọ pé dáadáa tóbìnrin bá ṣe by mistake ni, kò sí rọ́ńbẹ́. Obìnrin burú. Tí àárín ọmọ ìyá bá ń dùn, wàláì, obìnrin mi ò tí ì débẹ̀ ni. Tí àgbákò obìnrin bá wọbẹ̀, gbogbo ẹ̀ á dàrú. Ẹ̀gbọ́n tó ń ṣojúṣe lórí àwọn àbúrò, tó bá fẹ́ yàwó, nǹkan á dàrú. Ẹ máa wo ìbejì, wọn á ní àkóríkòsùn làwọn méjèèjì, ọkùnrin làwọn méjèèjì. Wàláì, wọn tí ì fẹ́ yàwó ni. Tán bá fẹ́ yàwó, ìyàwó ẹnìkan á ya alágbàkú nínú àwọn méjèèjì. Tẹ bá rọ̀rẹ́ tó jẹ́ pé kòríkòsùn ni wọ́n, tán bá ti fẹ́ yàwó, ọ̀rẹ́ yẹn á dàrú. Tẹ bá dẹ̀ wá rẹ́gbọ́n àtàbúrò tó jẹ́ pé wọ́n jọ ralẹ̀, wọ́n jọ kọ́lé, wọ́n jọ ṣe gbogbo ẹ̀, kò tí ì ní tóbìnrin nínú ni o. Tóbìnrin bá ti débẹ̀, ọ̀rọ̀ dàrú. Kí ló wá dé? Ẹ jẹ́ káwọn obìnrin náà máa ní sùúrù náà. Tán bá ń pè wá léṣù, ẹ má jẹ́ ká máa hùwà bí èṣù. Kéèyàn fi ẹ̀mí tì ẹ́ pé ọ̀rẹ́ mi ni, kó dẹ̀ máa sọ gbogbo adúrú ọ̀rọ̀ yẹn fún ẹ, kó dẹ̀ máa record ẹ̀. Ta ló gbé voice yẹn jáde síta? Ìdí tèmi ò fi lè sọ pé ọ̀rẹ́ kọ́ ni pé ẹnì yẹn ló ń ti ọ̀rọ̀ wulẹ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù o, torí ìní kọ́, torí ọ̀la.
Ah, ẹ káàsán o, ẹ kú bójú ọjọ́ ṣe rí o, ẹ kí wúlà hílò o. Ẹ jọ̀ọ́, èmi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Iyán Aládùnkẹ́ ni o. Kí ló dé tẹ̀yìn èèyàn ṣe ń bash Adétóun, ọ̀rẹ́ ẹ̀ tó gbé voice note jáde? That lady, she is the saving grace ọ̀wọ́n family Bello. Ok, ẹni ọ̀rẹ́ kò dáa tó yẹ ṣe ó record ẹ̀ kíníkan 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 kíníkan. Tẹ bá lọ gbọ́ gbogbo nǹkan tó kọ sọ sẹ́yìn, ó fẹ́ make sure yìí pé ṣé nǹkan tí Iyán Aládùnkẹ́ probably bóyá nǹkan tó ti sọ kó tó record ẹ̀ tẹ́lẹ̀, bóyá ó fẹ́ ṣe àbí kò ní ṣe, because ọwọ́ ọ̀rọ̀ yẹn heavy. Ó tún béèrè question lọ́wọ́ ẹ̀ pé, ah, nǹkan tẹ́ sọ tẹ́tẹ́lẹ̀ yẹn o, Àǹtí Táyọ̀, ah, mi ò process ẹ̀ dáadáa. Àníyàn Aládùnkẹ́ repeated it again pé mo máa cripple family yẹn ni. Ẹ gbọ́ ni, ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tí máa sọ síta, àwọn ọ̀rẹ́ Fẹ́mi gan-an wọn ò ní bá ṣe mọ́. Ah, lady kejì wá sọ wípé kò dẹ̀ sẹ́ni tí ò ní gbàgbọ́ because ìyàwó ẹ̀ ni. That's just the fact. Everybody ma believe ẹ̀ ni because wọ́n jọ ń gbé ní ìyàwó ẹ̀ ni. Ó lè mọ nǹkan tó ṣe because irọ́ ni gbogbo nǹkan tó fẹ́ sọ síta. Ó ní àwọn fúnra ara wọn lọ́mọ á bẹ̀ mí pé kí n lọ ṣe damage control yìí pé àìrọ́ ni mo pa ọ́. Do you understand what she's trying to do for the Bello's family? Orúkọ tí àwọn bàbá yẹn ti ń build láti jọ ìjọ yìí, legacy tó ti ń build, tó tún gbé fọ́mọ wọn Fẹ́mi, nítorí pé ìwọ àti sọ́kọ̀lọ́kọ̀ ẹja ó wá fẹ́ bà ayé family yẹn jẹ́. You are a wicked woman, Ìyan Aládùkẹ́. Kò yẹ kẹ́ bá Adétóun wí. Òun ni saving grace Fẹ́mi Adébáyọ̀, if not so.
You guys listen to the VNs that were released yesterday from Tom, I think Iyan Aladuke's friend. Did you guys listen to all of those things? Those recordings are bad. And while I frown against anybody recording their friends, it's very bad. I think it's actually illegal to record people without their consent, right? I think it is, because this girl was confiding in you and then you recorded her. That's bad of you as a friend. But my attention is not to the friend that recorded. It is to the content of those recordings. Because I've been seeing a lot of reaction for a few days now. And I can see that women, we don't use the same energy that we used to call out men. We don't use it to call out our fellow gender. A lot of you had already started cursing Femi Adebayo before you even heard anything from him. But now that there is evidence that these were the things that this family probably heard that got them scared, a lot of you are still trying to twist it. I've had some women say, "Put her in your shoes. If you were in her shoes, you would have done worse." Ah, hey, I don't know. I've had other women say when they're upset, they say worse things. Really? When you're upset, you threaten to unalive your husband's children. When you're upset, you threaten to get your husband's father sick. You threaten to give him a stroke. You threaten to spoil your husband's career. You threaten to bring his life down. You threaten to make sure that he doesn't get brand deals. When you're upset, I mean, I don't know. I mean, I don't know that when you guys are upset, you threaten to do all of those things. All of those things were said when she was angry. But hope you guys know that that recording was not their first conversation about these things. They had had these conversations many times. This lady only needed proof. Probably maybe when she saw that this her friend was capable of doing the things that she had threatened before. At first, some might think they are just empty threats. But when she now realized that this lady was maybe capable of doing them, then she thought to herself, "Omo, I need to act fast before it is too late. This person is my oga. This person is my mentor. What if I think they are empty threats and she eventually carries them out? What would happen to me? I would then feel guilty for the rest of my life. What if? Because from that same voice note, we heard a part where she said she did not catch her man with Funke Akindele, but then she went to accuse Funke Akindele. What if that was the genesis of Detoun Abiton recording her? This woman said she's going to lie. This woman said she's going to bring down his brand. She has already started carrying them out. Omo, I need to act fast. Let me look for evidence. Because you guys are saying she was putting words in her mouth. Now that it is a woman, it has become a setup. But if it was to be a man, it won't be a setup, right? Your weakness is what people would use against you. If that ìyàwó was not a talkative, they wouldn't have used that weakness against her. She talked too much. She said a lot of nasty things. Let's focus on the content of that VN. Yes, it is bad to record people, but it is also bad to have such wicked heart as a woman. For what? Except if her husband also threatened to unalive her, or maybe her husband had tried to unalive her before, then those VN will probably be justified. But if it's because of all those, he cheated on me, all those things that we are hearing, then omo, this is very wicked. This is the height of it. Because suddenly this alliance, this sudden, as a woman, don't try to bring another woman down. Come on. Who wants to bring another woman down? Why would anybody want to bring another woman down? I want every woman to win. But you guys are saying, put yourself in Iya Aladuke's shoes, right? I want you guys to put yourself in Femi Adebayo's family's shoes. If you were Femi Adebayo's sister and you listen to that type of VN, would you want him to still be close to such a woman? If you were Femi Adebayo's father and you heard such things that that woman said in that VN, would you still tell your son to stay under the same roof with that woman? If you were his mother and you heard such VN, would you have said, "Ah, no, she's just playing with you, they are empty threats"? I also said the same thing about your father. Would you? Because this sudden women supporting women thinking, accountability. Let's be accountable for our actions. Those things were too heavy. They were too big. For what reason? You will bring down his brand. You will make sure no brand ever contacts him. You will bring down his social media account. You will make sure nobody trusts him. You would, because people will believe you. You will say a lot of things. No, now come on. So now suddenly, and when you guys are upset, you say worse things. I did not know that when women are upset, they threaten to buy people. Ah, this is bad. It was too big. It was too big. When somebody sees through something, you guys will always come up with, if you were in her shoes. Which shoes are you guys talking about? Would you guys use the same energy if it was Femi's voice notes that came out like that? Yes, I'm just asking, would you guys use the same energy? And no, I am not in support of anybody recording anybody, but let's talk about the content of those recording. That girl, Olaton, must have gone back to get evidence when she realized that her friend is capable of doing the things that she said she would do earlier. Ah, it's no. Now you guys are shifting the blame to the friend who recorded and not the content of that recording. Yes, she's a bad friend. I accept. She shouldn't have recorded. I accept. But why did you have to get to the level that any woman would threaten all of those things? Why? Let's take it easy as women. You see this marriage thing, I might be a very young woman. I might be very young in it. But as much as we always call out men for some certain actions, let's call out our fellow gender when they do some certain things as well. Especially since you guys had already started cursing that man before you heard anything from him, before you even saw any of these things, you already concluded that it was the aggressor and the person that was writing all of those write-up was the victim. Can you guys see now? Femi Adebayo might not be a saint. Femi Adebayo might be terrible to his wife. Femi Adebayo might be unfaithful, like a lot of you have said. But does it warrant all of those things that we had in that voice note? What would make any woman be upset to the extent of threatening all of those things to a man that she has a child for? What would? And it is now that I'm saying that a lot of you are actually capable of doing some certain things. Makes me fear my gender more today.
Ẹ̀yin èèyàn, ẹ ṣé tẹ́ ẹ wo fídíò débi tẹ́ ẹ wò dé. Ẹ̀yin náà ti gbọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká mọ ohun tẹ́ ẹ rí sí lábala àríwísí. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé láti bá wa like fídíò yìí kẹ́ ẹ tó lọ. Ẹ bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ bá wa tẹ subscribe button. Ẹ ṣé púpọ̀. A ò ní finú hàn tá èrò ibi ò sì ní ṣe mọ́ wa lórí láṣẹ Èdùmàrè.